Kásì ọmọdé jòjò ètò ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n.
Ẹ wá wo ohun tí ọmọbìnrin tó ń ṣe painter sọ mọ́tò mi dà. Mo dúpẹ́ Ọlágúnjú nílùú Ìbàdàn.
Ah, kódà mo rí i pé èyí tó yẹn bá lè sọ pé obìnrin ló ṣe, èèyàn lè sọ pé obìnrin ló ṣe. Kódà wọn bá pè ní wọ́n ṣẹ̀ gbede ní àná ni wọ́n á sọ pé wọn ò lè jiyàn lórí ẹ̀.
Obìnrin tó dára ẹ̀ lójú nípa iṣẹ́ tí màmá àgbà ní kó máa ṣe.
Mo kàn jí lọ́jọ́ kan ni màámi pè mí, àwọn dẹ̀ ní iṣẹ́ kan táwọn fẹ́ kí n kọ́. Wọ́n ní kí èmi mú iṣẹ́ kan tí mo bá mọ̀ pé mo fẹ́ràn. Wọ́n kọ́ mi iṣẹ́ àwọn chemist, wọ́n ní àkóso lọ́wọ́ àwọn táwọn máa fi establish. Wọ́n á ní pé iṣẹ́ táwọn like ni àwọn painter.
Ìyá mi painter, mo dúpẹ́ gbà ó kọ́ṣẹ́ painter o.
Ẹsẹ̀kẹsẹ̀ lọ̀gá mi náà gbà mí pé à pé kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó ṣà ń tẹ̀síwájú nígbésí ayé ẹ̀. Ẹ wá wo ohun tọmọbìnrin kan sọ mọ́tò mi dà nílùú Ìbàdàn.
Ló ti máa ti ń ṣiṣẹ́, àwọn èèyàn máa ń fi mí ṣe. Ẹlòmíì lè dúró kó ní, "Ah, ẹ wo eléyìí tó ń ṣiṣẹ́ ọkùnrin, pé kí ló wá ń di ẹ̀?" Ẹlòmíì lè bú mi, ẹlòmíì máa fi mí ṣe ẹ̀, ẹlòmíì máa encourage mi, but àwọn tó máa ń fi mí ṣe ẹ̀ ló pọ̀ jù. Tó mo ṣe pàdé Katsina Sugar, mo ti máa ń wo program wọn tipẹ́. Tó kàn dòru ọjọ́ kan, mò ń chat, wá rí wọ́n post nǹkan, tó mo ṣe click sórí message ẹ̀, mo kàn send àwọn iṣẹ́ tèmi ṣe, mo send ẹ̀ sí wọn, mo dẹ̀ sọ fún wọn pé orúkọ mi ni Mo Dúpẹ́, nǹkan tí mo sọ nìyẹn. So èmi kàn tiẹ̀ rò pé kí nǹkan fi ṣeré pé kinní ni. So bí mo ṣe send message yẹn, tí mo send àwọn post, àwọn iṣẹ́ mi tí mo send ẹ̀ sí wọn, tí wọ́n kàn ní à wípé níbo ni ọ́fíìsì wà. So mo dẹ̀ sọ ibi tí workshop mi wà. So ìgbà tó máa fi di ọjọ́ kejì, tó mo ṣe rí wọn nìyẹn pé àwọn ń bọ̀ o, pé kí n múra sílẹ̀, àwọn ń bọ̀. So wọ́n dẹ̀ wá. So ìgbà tó ń wá, wọn interview mi, a sọ̀rọ̀. So wọ́n kàn sọ̀rọ̀ pé káwọn fans àwọn wo mọ́tò, àwọn fẹ́ gbé mọ́tò yẹn sílẹ̀, nǹkan kan.
Ẹ lọ wo mọ́tò mi. Ṣé mọ́tò yìí lọ ó sì lè gbé baking àbí?
Ó gbé baking dáadáa, lórí ọ̀dà rẹ̀ ṣì wà òkè tí dent lọ títí lára rẹ̀, kò sí pé bóyá wọ́n wẹ̀dà rẹ̀ àbí dent wà lára rẹ̀. Tó bá wọ baking, ó máa jáde dáadáa.
But tẹ́ bá máa bake irú mọ́tò báyìí, ó máa tó èlò?
Ó máa ń ná wa tó bóyá bíi 200.
Ó máa ń gbà yín tọ́jọ́ mélòó tẹ́ bá fẹ́ bake?
Ó máa tó a week.
Mo á fẹ́ gbé obìnrin yìí síṣẹ́ wájú yín. Mo fẹ́ gbé mọ́tò yìí lẹ̀, bóbìnrin fẹ́ paint ẹ̀.
Ó kàn di ọjọ́ kẹta náà, wọ́n kàn gbé mọ́tò yẹn wá. So mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. So ìgbà tí mo dẹ̀ ṣe, Ọlọ́run ràn mí lọ́wọ́, mo ṣiṣẹ́ ó perfect.
Kì í ṣe pé mo ní lọ́kàn láti bake mọ́tò, bọ́ mo kàn rò pé bóyá kémi náà lohun tọ́lọ́run fún mi láti ní part kan nínú ayé wọn. Mo sì gbé sórí fọ́nrán pé mo fẹ́ bake mọ́tò. Èló lẹ fẹ́ ṣe? Wọ́n ní 200,000. Mo gbé mọ́tò yẹn lọ bẹ̀. Ọkùnrin kan tí Ọlọ́run mọ̀, àwọn ló sanwó mọ́tò yìí, 200,000. Ní wòlíì Títílayọ̀ Àjọkẹ́ Ìjìnlẹ̀ náà fún mi ní ₦25,000. Ṣùgbọ́n inú mi dùn pé mo rò, Ọlọ́run sì jẹ́ ó ṣeé ṣe. Ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án, ọjọ́ ńlá ni o. Gbogbo ìwọ tó ń wò mí lásìkò yìí, ó ò ní mọ sàárè ọmọ o. Ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án, ọjọ́ ńlá ni o. Ọjọ́ ìbí àwọn kan, ọjọ́ ikú àwọn kan, ọjọ́ táwọn kan ń kó sílé tuntun, ọjọ́ tó ń sọ fún àwọn kan pé kán má wá síbi iṣẹ́ mọ́. Ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án, ìbànújẹ́ ò ní kàn ẹ́.
Orúkọ mi ni Modúpẹ́ Ọlágúnjú. Mo jẹ́ àwọn tó ń kun mọ́tò, spray painter. So mo bẹ̀rẹ̀ ní 1996, mo bẹ̀rẹ̀ iṣẹ́. So mo ṣe freedom ní year 2000. But mo ti lọ káàkiri káàkiri, mo ti dá dúró ní workshop káàkiri bóyá bí ọ̀nà mẹ́rin kó tó di pé mo wá ráyè dáadáa ní Ológùnẹrú Mechanic Village. So ibẹ̀ mo wà ń sìn tí mo ti ń ṣiṣẹ́ mi.
Gẹ́gẹ́ bí obìnrin, kán tó gbéṣẹ́ fún mi, wọ́n máa ní ṣé mo máa ṣiṣẹ́ yẹn dáadáa. So ìmíì tó bá jẹ́ pé ọkùnrin, ọkùnrin míì á ní tá bá farálẹ̀, àwọn ò lè gbéṣẹ́ fún wa. So obìnrin nínú àwọn obìnrin tó jẹ́ customer wa, ìmíì máa á le mọ́ wa gan. But síbẹ̀síbẹ̀ náà, a continue. Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ náà la dẹ̀ tún rí àwọn tá a pàdé, a bá láàánú pàdé ńbẹ̀. Àwọn tó ń fún wa lówó wà ńbẹ̀, àwọn tó máa gbéṣẹ́ fún mi, àwọn tó máa encourage mi, àwọn tó máa fún mi ní oríṣiríṣi nǹkan wà ńbẹ̀. So kò jẹ́ kó sú mi, kò dẹ̀ jẹ́ kó rẹ̀ mí. Àwọn nǹkan tó ń jẹ mí lọ́kàn ni pé àwọn èèyàn ò kí ń fi bẹ́ẹ̀ patronize obìnrin tó bá ń ṣiṣẹ́ ọkùnrin. Nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi yẹn. Àbí ká bá ẹlòmíì ṣiṣẹ́ tán, kó má fún wa ní balance. Àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀, ẹlòmíì á ní tóun tó fún wa ní balance, àfi kóun bá wa ní nǹkan pọ̀. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but nǹkan tó pọ̀, a máa ń rí nǹkan tó dáa ńbẹ̀ dáadáa ju eléyìí tí ò dáa lọ. Ṣùgbọ́n àwọn yẹn máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi.
Sórí mo máa ń welcome àwọn nǹkan tó bá jẹ́ nǹkan tẹ́lẹ̀ téèyàn lè kẹ́kọ̀ọ́ lára ẹ̀, ṣùgbọ́n mi kì í welcome nǹkan bíi pé ẹ wá fún mi lówó, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù. Ṣé gbà tẹ́ pè mí, ẹ pè mí pé kí n wá bá yín gbowó ni?
Rárá o, mi ò gbà, mi ì tọrọ owó o. Mo kàn sọ wípé kán wo iṣẹ́ mi nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀ pé mo jẹ́ painter. Tẹ́lòmíì bá pàdé mi, wọ́n ní pé ìgbà wo ni mo ti ń ṣiṣẹ́, tí màá sọ fún wọn pé ọdún báyìí ni mo ti ń ṣiṣẹ́, ìgbà báyìí ni mo ṣe freedom, ẹlòmíì ò kí ń gbàgbọ́ rárá.
So ìyẹn ni pé iṣẹ́ tí wọ́n ń ṣe ni wọ́n sọ fèmí. A máa yẹ̀ lẹ́nu pé ìwọ náà ti send tiẹ̀ sí mi. Tó bá sọ fún mi pátá ló ń tà, ọ̀pọ̀ èèyàn ló ń tata. Tó bá sọ fún mi pé fashion designer ni ẹ́, ọ̀pọ̀ èèyàn ló ń ṣe. Ṣùgbọ́n sórí yìí tó bá sọ fún mi tó dàbí pé mi ò fi bẹ́ẹ̀ gbọ́ ohun tó jọrú ẹ̀, máa ń tẹ́tí sí. Tó bá pè mí lábùjá lénìí pé wọ ọkùnrin òun ṣerú iṣẹ́ báyìí, tó bá jẹ́ ohun tí mo rí pẹ́lú mi máa kẹ́kọ̀ọ́ lára ẹ̀, máa dáhùn. Lára ohun tó bá jẹ́ kí n tún dé obìnrin lóhùn ní pọ́mọ mẹ́rin ni wọ́n ń dátọ́, single mother of four. Wo first daughter wọn. Wo ọmọ, wò yá. Ìyá àgbà tiẹ̀ sọ fóun pé iṣẹ́ tó wù mí kó ṣe rè, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ tẹ́ lọ́rùn, ṣùgbọ́n gbọ́ sí ìyá àgbà lẹ́nu. Ìdí iṣẹ́ yẹn lòun àtọmọ ẹ̀ wà báyìí o. Ṣùgbọ́n mo wá ṣiṣẹ́ yẹn, iṣẹ́ míì lọ́mọ ń ṣe, ó tún ń kàwé síbẹ̀. Òun ní ọmọ mẹ́rin tó ń dátọ́, ṣùgbọ́n wọ́n ọmọ ẹ̀ bó ṣe rí. Ṣé ẹ̀kọ́ kọ́ ló yẹ kí irú eléyìí jẹ́ fún wa pé gbogbo ibi tíwọ náà ti ń wò mí, tó bá lẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ mọ́tò, ó ṣe bá mi gbé fóbìnrin? Pé bí ìwọ náà ti ń wò mí, kí ló rò pé ó lè bá mi fi hard sí value ilé ayé obìnrin? Ọmọ géńdé mẹ́rin ló ń tọ́ o. Bí màmá bá níṣẹ́, wọ́n á tún mú ọmọ wọn. Ìgbà tí mo débẹ̀, mo ní ṣé mọ́mì sanwó fún yín? Kí ló fi dá mi lóhùn?
À ń jẹun, so ó ti wà more than enough.
Ṣó ti rí? Torí mo mọ̀ pé yẹ ẹ gbowó, kì í ṣe pọ́n ṣiṣẹ́ ọ̀fẹ́ fún mi o, wọ́n gbowó o. But wọ́n ń sọ̀rọ̀ balance, balance yẹn lọ́sọ̀ bí táwọn ẹ̀rọ sàn ní san balance. Balance tèmi gan di Monday. Tó bá jẹ́ torí ẹ̀ lẹ́sọ̀ balance, torí mo rí pé balance yẹn, ẹ wò wíwá, ó yẹ kí bàbá ti ju kinní yẹn látàárọ̀ náà ṣáà ní ẹ ní tó máa ń ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn bá ṣiṣẹ́ tán, balance náà ní nǹkan, ẹ máa gba balance yín, ẹ fi yẹn lẹ̀. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe jàre?
I'm a student actually. I'm accounting student in Obafemi Awolowo University. Mo dẹ̀ tún kọ́ fashion design nígbà tí mo wà ní secondary school. So mi tí bẹ̀rẹ̀ fully nínú ẹ̀. So mo ti mọ̀ dáadáa, mo ti mọ̀ dáadáa. Dẹ̀ máa help mumsy mi, máa help mummy mi.
Eh?
Mo máa help mummy mi, nǹkan tí mò ń ṣe mainly nìyẹn.
Sórí ìgbésí ayé single mother báyìí, ṣé o kì í fi pé mọ́mì nìkan ló ń dá ṣe wàhálà yìí?
Wàhálà yẹn pọ̀ náà o, ó pọ̀ gan-an, ó pọ̀. But nǹkan tí àwa lè help wọn ní kò tó nǹkan táwọn lè ṣe fún wa for now. But mo pray and wípé mo hope pé very soon a máa help wọn ní gbogbo nǹkan tí ní nípa financially, every aspect pátápátá. Mo hope pé èmi àtàwọn àbúrò mi very soon. Mi fẹ́ jẹ́ kó ṣe iṣẹ́ wàhálà yìí for long at all. The stress is too much.
Can you see life now? Sórí bí ilé ayé ṣe rí? Ṣé ìwọ náà ti rí ohun tí mò ń sọ báyìí? Ẹnìkan tó ń dá tọmọ mẹ́rin, tó sì rán wọn lọ ilé ẹ̀kọ́, kò wojú ọkùnrin, kò ṣàgbèrè, kò ṣiṣẹ́kúṣe. Ṣùgbọ́n nǹkan tọmọ yẹn sọ, Ó ní wàhálà yẹn ti pọ̀jù fún ìyá òun. Ó lóun ò fẹ́ kó ṣiṣẹ́ yẹn pẹ́ fúnra obìnrin láti rán ọmọ yìí lọ sílé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí ó sọkúrin. Ọlọ́run nínú àánú ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáyé, ẹ bá mi patronize obìnrin torí Ọlọ́run, ẹ bá mi gbéṣẹ́ painting fún un, ẹ bá mi support business ẹ, ẹ tí ẹ ro tú àwọn ọmọ ẹ̀yìn torí Ọlọ́run. Ọlọ́run aláàánú olórí ọ̀fẹ́, èní ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹsàn-án, gbogbo abiyamọ tó ń wò mí káàkiri àgbáyé, tí mo sọ fún yín póbìnrin kan tí mo kọ́kọ́ rí tó ń ṣe painter Nàìjíríà tó ń tọ́mọ mẹ́rin, ọ̀pọ̀lọpọ̀ ló dìde tán láwọn ti ráwọn kan. Mo ní ìtẹ́mi rí lèmi sọ, bíwọ náà bá rí tiẹ̀ jẹ́ kí n mọ̀, ṣùgbọ́n wá gbọ́ tiẹ̀, ọmọ mẹ́rin lòun nìkan ń dátọ́. Ṣògbọ́n takọ̀ bí ẹ sọ, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ló wà o, kò tún fílẹ̀ ń bẹ́ẹ̀, ó tún ní kó máa kọ́ṣẹ́ ọwọ́ òun nìkan. Ah, Ọlọ́run, gbogbo abiyamọ tó ń wò mí, ẹ ní mọ sàárè ọmọ o. Gbogbo abiyamọ tó ń wò mí, ẹ ní mo rórí ọmọ yín o. Tí o bá ń bá mi wo program yìí, jọ̀ọ́, tó bá jẹ́ pé nǹkan tó ń wò yìí ti nípa kan láyé ẹ, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin kan tọ́lọ́run mọ̀ tán fún mi ní 200,000. Mo sì dúpẹ́ lọ́wọ́ wòlíì Títílayọ̀ Àjọkẹ́ Ìjìnlẹ̀ náà lórí àwọn nǹkan míì tá tún ṣe. Bí n bá ń kí àwọn tó ṣe ń sìn, àwọn kan náà ló ṣètò bí mọ́tò yìí ṣe di rírà ní nǹkan bí ọdún 3 sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dáwọ́ jọ jẹ́ kí mọ́tò yìí ṣe é lò láti ọdún 3, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo dẹ̀ sọ ń gbà yẹn pé Toyota Tacoma mọ́tò wa ni. Ṣe rí i pé mọ́tò yín náà mo tún ti tún ṣe báyìí lẹ́nu ọ̀sẹ̀ kan tí ò sí mọ́tò lọ́wọ́ mi, tá a bá fẹ́ rìnrìn àjò níye tá à ń ná. Ìjẹ̀bú-Igbó tá a sì lọ, agba odindi mọ́tò oníye tó jẹ́. Ọlọ́run, làálàá mi nílé ayé má jẹ́ ó já sásán o. Làálàá tí náà nílé ayé ò ní já sásán. Mo dúpẹ́ Ọlágúnjú lòún wò yìí, obìnrin tó ṣiṣẹ́ mọ́tò yìí, mọ́tò tá à ń lò láti bí ọdún 3 láti múràn lọ́wọ́ lọ báwọn èèyàn. Ó wá mú ayé mọ́tò yẹn, ó tún ṣe nípa ẹ̀bùn tó ní. Mọ́tò tó ti fún mi lówó rí pé kí n bẹ́ẹ̀ bless aláìní, mọ́tò tó ti fún mi lówó rí pé kí n bẹ́ẹ̀ róúnjẹ fáwọn tébi ń pa, mọ́tò tó ti fún mi lówó rí pé òun ṣọjọ́ òbí kí n bẹ́ẹ̀ bless àwọn èèyàn lójú títì, mọ́tò tó ti fún mi lówó rí tí mo ti lò ní obìnrin kan tó ń dátọ́ ọmọ mẹ́rin wá bá wa tún ṣe, tó sì ṣe dáadáa. Kí ni ìwọ náà fẹ́ bá mi support ẹ̀? Olóòní mọ́tò tó fẹ́ fi ránṣẹ́ sí Nàìjíríà tó fẹ́ kùn, ẹ bá mi fún lówó baking kan, bójú owó kíkùn kan ló lè fún, ó lè bá mi ṣe bẹ́ẹ̀, ó lè bá mi ṣe bẹ́ẹ̀. Mo fọlọ́run bẹ́ẹ̀ ni o. Ọmọ, báwo ni life pẹ̀lú single mom?
It's not easy at all. It's not easy. It's very hard, but she does her best to take care of us. In fact, I don't, I'll just speak Yoruba. Me, my life, pé pops, like our dad is not staying with us or doing much for us. She's doing her best in every way, taking care of us. I eat the best. I eat everything I want, everything. Like, I just hope that this stress, like, she doesn't do it for a long time anymore. I don't want her to do it. In fact, if I can stop her from doing it this year or next year and take care of her, I really wish I can. The stress is too much.
And I pray God will help you. Ká kí obìnrin yìí, tó bá jóbìnrin mi á ti sọ̀rọ̀ ẹ̀ sígboro. Àwọn ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí tó ń sòyìnbó yìí náà, wọ́n á ti dìdàkudà sígboro. Kò tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ló ń bá wọn ṣe. Àǹtí mo dúpẹ́, ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà yín, kẹ́ẹ̀dẹ̀ bá mi sọ àkáǹtì nọ́mbà yín. Wo, tí wọ́n bá ń sọ̀rọ̀ à ń fún ẹ fún Róyè Tinubu, ẹ fún Ṣetán Aníwúrà, àwọn obìnrin ìgbàanì, àwọn obìnrin kan ìjà tó ń jà ojújà tí gbogbo ayé ń rí lọ, àwọn ló mọ ohun táwọn ń face. Ọmọ mẹ́rin ní sáà tá a wà yìí, ẹ wo iṣẹ́ tó ṣe.
Ah, ó dà, mo rí i pé èyí téèyàn bá lè sọ pé obìnrin ló ṣe, èèyàn lè sọ pé obìnrin ló ṣe. Kódà wọn bá pè ní wọ́n ṣẹ̀ gbédé ní àná ni, wọ́n á sọ pé wọn ò lè jiyàn lórí ẹ̀. Totally it's okay, it's okay.
Tẹ́yìn náà bá níṣẹ́ lè gbé fún ṣọ́ọ̀bù obìnrin yìí wà ní ológun ẹrú bí mo ṣe ń gbọ́gbọ̀n àpà wọ́n lọ́n tiẹ̀ tún ti fẹ́ lé wọn kúrò ńbẹ̀. Ṣó wá yẹ kó jẹ́ ní ta tún ṣe program fún kò tó bí oṣù kan lọ́la àwọn tó nílẹ̀ tó ń fẹ́ lé wọn kúrò ńbẹ̀, kò tún wá ríbi gbà. So bá mi ṣe nǹkan tó bá lè tó bá wá látọkàn ẹ bọ̀ balance tèmi ó di Monday, èní Saturday.
Ẹ sọ tẹlifóònù yín àti account number yín.
08169601704, 08169601704. Bank account mi, 0229042559, Wema Bank. Bank account, 0229042559, Wema Bank, Cole Modúpẹ́ Ọlámídé. Mo gbàdúrà fún Katsina Sugar pé wọ́n ṣe gan, inú mi dùn gan because nǹkan tí mi ò ti expect nǹkan tí mo rí rárá. Fún wọn láti gbé mọ́tò wọn sílẹ̀, wọ́n dẹ̀ fún mi lówó, wọ́n fún mi lówó mi, wọ́n dẹ̀ tún bá mi sọ̀rọ̀ lóòrèkóòrè, wọ́n dẹ̀ tún encourage mi, wọ́n dẹ̀ bá àwọn ọmọ mi sọ̀rọ̀ dáadáa, wọ́n encourage àwọn ọmọ mi, wọ́n dẹ̀ gbàdúrà fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Wàhálà ìdààmú ò ní jẹ́ tiwọn o. Gbogbo nǹkan wọn ò ní bàjẹ́ o. Àtètò mi àti eléyìí tó mi, Ọlọ́run ò ní fọwọ́ ìbàjẹ́ kan ìkankan nínú ẹ̀. Lágbára Ọlọ́run, wọ́n á máa tẹ̀síwájú àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ọlọ́run á máa ràn gbogbo wọn lọ́wọ́ lágbára Ọlọ́run. Tó bá ń lọ, tó máa ṣe ń bọ̀, mọ́tò wọn ò ní l'accident o. Ọlọ́run á tún bá mi pèsè mọ́tò míì fún wọn torí mọ́tò méjì ló yẹ kó máa lò jù bẹ́ẹ̀ lọ gan. Ọlọ́run á pèsè mọ́tò míì fún wọn tó máa jẹ́ mọ́tò tó jẹ́ pé tó bá gbé kan sílẹ̀, wọ́n á tún lo èmíì. So Ọlọ́run á máa gbé wọn lórí sókè. Gbogbo àwọn fans wọn pátápátá, wọn ò ní dààmú o. Torí mo kàn wo gbogbo program wọn, inú mi máa ń dùn. Èmi kàn fẹ́ gba àwọn obìnrin nímọ̀ràn, àwọn ọ̀dọ́, kò disturb education wọn tó máa lọ sí school. So wọ́n á máa lọ sí school, àbí kó jẹ́ pé after ìgbà tó bá jáde ní school, wọ́n á lọ wá iṣẹ́ ọwọ́ kọ́. Iṣẹ́ ọwọ́ dáa gan lọ́wọ́. Iṣẹ́ ọwọ́ ó dáa gan, ìwé náà dẹ̀ dáa. So àmọ̀ràn mi nìyẹn.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.